Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. Yẹ́sìkẹ̀, yẹ́sìkẹ̀.
A bí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem.
Ẹ́ Yẹ́sìkẹ̀, yẹ́sìkẹ̀.
Ẹni tí ó jọba ayé ayérayé, àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sánmọ̀, àwa sì wá láti mú ẹ̀bùn yẹ́yẹ́ fọ́ba tàbí
Tá a máa bí lọ́la.
Fọ́ba tá a máa bí lọ́la.
Ẹ Tàbí ká kọ pé lóru
ọjọ́ ìbí Jésù.
Gẹ́gẹ́ dìdìgẹ́.
Ọ̀yẹ́ gbòde ló pọ̀ lóde. Mẹ́rí kò rí ilé wọ̀ sí.
Ẹ̀hẹ́.
Àfi níbùjẹ́ ẹran.
Ẹ wo ẹ a ti ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ọdún.
Goose pimples dẹ̀ ń yọ sí mi lára, ara mi ṣe gìsì.
Yes now, Olùgbàlà aráyé la fẹ́ bí. Kí ló ń ṣẹlẹ̀?
Bàbá wa Òbí ní bàbá wa Òbí. Ah, in fact, orin yẹn pé.
Ó yá, jẹ́ ń gbọ́.
Wọ́n ní nínú ọdún tí ń
Bẹ láyé tí kérésì ló yàtọ̀ tó jọdún
alárinrin.
Mùkúlù.
Kò sí ní Kò sí ní smell ẹ̀ ó máa ń yàtọ̀, afẹ́fẹ́ ẹ̀ ó máa ń fẹ́ yàtọ̀.
Mùkẹ́kẹ́. Bẹ́ẹ̀ni, a ti ń gbóòórùn Christmas.
Ṣó mọ̀ pé ní Kérésìmesì ní ọdún kan ó máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n lọ́dún yẹn mo wá lóye ẹ̀ pé ṣé ètò tọ́ ni.
Tó tọ́ ni.
Àwọn journalist, àwọn colleague wa, àwọn akẹgbẹ́ wa, wọ́n wá lọ ṣe àpérò fáwọn èèyàn, wọ́n lọ sọ́jà, báwo ni ẹ̀yin ṣe máa ń rí Kérésìmesì sí? Wọ́n wá dọ́jà, wọ́n wá rí àwọn Haúsá, àwọn hijab sisters, àwọn ìyá tó ń wọ hijab kanlẹ̀, tó wá ń ra igi Kérésìmesì tó fẹ́ gbé sílé.
Ṣe ríṣẹ́.
Wọ́n ní pé inú àwọn pé bí ayọ̀ Kérésìmesì bó ṣe máa ń kún káàkiri yẹn ló jẹ́ káwọn náà sọ pé àwọn náà fẹ́ máa ṣàyọ̀ Kérésìmesì.
Tó ṣe máa ń rí. Kò sẹ́ni tí o máa rí ní àsìkò ọdún kérésì tó ò ní rí táwọn náà máa ra irú igi.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa sọ fún Wáìdì gan kó bá wa, àwọn tí bá wa tanná.
Wọ́n ti tàn, wọ́n ti tanná sí i.
Wọ́n ti tanná sí Igi wa.
Ẹ̀bùn sì pọ̀ lára igi náà. Àpẹẹrẹ pé Kérésìmesì ọdún ẹ̀bùn ni, ọdún ìfẹ́.
Ẹ o, bá ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kérésì eléyìí tó èní tó jẹ́ àìsùn ọdún kérésì.
Àìsàn ọdún Kérésìmesì. Ah, Maria ti wà nínú ìrọbí báyìí o.
Ẹ ọ torí ẹ mo ṣe kọrin pé lóru ọjọ́ ìbí Jésù. Ẹ jẹ́ ká máa fi yẹn náà ká máa fi kí yín kó àmójúbà àkàntún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ ti tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀lúwa ṣeunlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ ọmọ ẹ rí pé àti ẹ̀ rántí sọ̀rọ̀ kankan nítorí pé inú wa ṣà ń dùn ni.
Bẹ́ẹ̀ ni, ayọ̀ wa kún.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní gbogbo ẹni tọ́dún bá ti bá láyé báyìí kó máa dúpẹ́, kó máa ṣọpẹ́,
kó máa jíjó ọpẹ́, kó máa ṣọpẹ́ ọdún tójú tún rọ́dún Tá a bí olùgbàlà fún wa, tí ayọ̀ ọ̀run sọ̀kalẹ̀, tó jẹ́ olùgbàlà gbogbo aráyé pátá.
tó rọ́dún.
O fẹ́ kọ́ bí bàbá wa ṣe kọ́ nìyẹn.
Irọ́, mi kọ́ bẹ́ẹ̀.
Èwo? Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí jàre bí ọ̀rẹ́ mi. Ó jù mí lọ díẹ̀ náà ló fi jù mí lọ bí mi tiẹ̀ lè ríra lọ́jà.
Ṣé ń gbọ́rọ̀? Sorry, ó yá wá kún. Rèé wá kún.
Ẹ ṣo mọ̀ pé iṣẹ́ wa yìí ó bàjẹ́ gan.
Ó mọ̀ tẹ̀ jẹ́ ká wá Mọ̀ jẹ́
Mi lè pẹ́ láǹtì.
Iṣẹ́ wa ló fà á.
Má tiẹ̀ jẹ́ ká wáyùn lọ. Jẹ́ á ṣe iṣẹ́.
Ẹ á ṣiṣẹ́.
Bá a bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe.
Ṣíṣe là ń ṣe.
Ẹgbẹ́ sọ lẹ́nu lẹ̀.
Ah, jẹ́ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé ojú mi lọ, ó dàgbà jù mí lọ.
Èmi ọmọ six, èmi 16.
Ìwọ, Ó dàgbà jù mí lọ bó ṣe wà yẹn, fẹ́ máa ṣe sweet 16, sweet 16 wo, ó dàgbà jù mí lọ, kàlẹ́ndà ti lọ lórí rẹ̀ bó ṣe wà yẹn.
Èmi sweet 16. Tí mo ṣẹ̀ máa pé ọmọ ọdún 16.
Àmọ́rú yín tẹ bá ṣe ń dàgbà sí lẹ ṣe máa ń fẹ́ look young sí, irọ́ ló pa.
Ṣé ń gbọ́rọ̀?
Mo young jù ẹ lọ.
Báwo lẹ ṣe fẹ́ sí? Èmi ọmọ ọlọ́mọ.
Ẹ wo pàdí mi nìyẹn, pàdí of life, best colleague ever.
Bẹ́ẹ̀ ni.
Ever ni.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọlá Àìlà Ọ̀nàbàjò nìyẹn. Ìjíròrò òwúrọ̀ ti sáà yìí, ẹ ó tún gbádùn ẹ, yóò sì dùn láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni. Ẹ gbádùn ẹ̀ dọ́gba.
Gbogbo nǹkan sí i nítorí pé àìsùn Kérésìmesì, àìsùn Kérésìmesì òun ni Wáídì.
Àìsùn Kérésì. Wáídì gan dé fìlà.
Òun gan dé fìlà Kérésì.
Níbi tó lè dé. A fẹ́ gbé.
Wáídì, ṣó ń gbádùn Kérésì?
Ó ń gbádùn Kérésì, kò ní ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
Wáídì kò gbádùn Kérésì o.
Kí ló dé?
Ó ti jáwèé fún gbogbo àwọn girlfriend yẹn. Nígbà tó ti rí pé Kérésì ń bọ̀.
Àsìkò tó máa ń kọ olólùfẹ́ rèé.
Ẹ ó ti sọ Kàrímọ́ mọ́ pè mí mọ́.
Ah, Sàdíà
Kàfáyá mọ́ pè mí mọ́.
Ah, ó rí kiri.
Nítorí kí dẹ̀ ni? Torí aṣọ ọdún.
Ọ̀rọ̀ aṣọ ọdún.
Ayọ̀gbé náà mọ̀jà fi àrọ̀ lẹ̀ sọ̀rọ̀, mọ̀jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ṣítí kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní. Wọ́n lọ pa àkúrẹ́ ní Máyọ̀ láyọ̀ jù.
Máyọ̀ láyọ̀ jù.
Nítorí bá a ṣe ṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún Kérésì.
Ayọ̀ dẹ̀ máa ń pààyàn.
Ayọ̀ ní ń pààyàn. Ẹni tí ọgbọ́n pa ò tó nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹni tí ayọ̀ pa báyìí, òun ló pọ̀ rẹpẹtẹ.
Ayọ̀ pa ló pọ̀ jù.
Máyọ̀ láyọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ wa ṣe náà a fẹ́ ṣọdún Kérésì, a fẹ́ ṣọdún tuntun. Àti bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣe gbogbo nǹkan tọ́wọ́ wa ò tó.
Ohun ọwọ́ mi ò tó.
A máa bẹ̀rẹ̀ sí ní fi gọ̀ǹgọ̀ fà á.
Kò tí ẹ ń ṣe lásìkò tá a wà yìí.
Àsìkò tá a wà yìí, ìta dẹ̀ da, ká má sọ ìdàkejì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Máyọ̀ láyọ̀ jù. Ẹlòmíì, á torí pé a fẹ́ ṣọdún Kérésì, ilé ọtí ni.
Ah, ó ga. Ìyẹn Ìyẹn tiẹ̀ pọ̀.
Àmútípara ni. Wọ́n á wá sọ oṣù December.
Wọ́n á sọ lórúkọ.
Wọ́n á sọ lẹ́nu.
Wọ́n á sọ lẹ́nu.
Wọ́n á ní, "Ah, ìjàmbá ọkọ̀." Hey.
Ẹni iṣẹ́ ni tó ti yó ni mọ́tò ò ní gbà àbí ni ò ní wàwàkuwà.
Ẹ̀hẹn. Ẹni tó ti yó tí ò wọkọ̀ yóò rìn níbi tí mọ́tò ó ti gbà. Ẹni tó sì ń wa ọkọ̀ tó sì ti yó, òun náà ó kọlù igi, yóò kọlù ọ̀pẹ.
Ẹlòmíì tí ò tiẹ̀ wá wakọ̀ gan, tó ń rìn lọ lójú títì tí mọ́tò ò gbà. Níbi tó ti ń ta gọ́gọ́, bóyá ó fẹsẹ̀ gbókúta ló ṣubú sí gọ́tà, lórí ẹ̀ là mọ́.
Ló bá kú. Wọ́n á ní December ni.
Lórí ẹ̀ mọ́ kọ́ńkéré, wọ́n á ní December ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ré, ayọ̀ ayọ̀ pọ̀rọ̀ ni. Ẹ má jẹ́ ká yọ̀ láyọ̀ jù, ìwọ ìyàwó ilé tó jẹ́ pé ọwọ́ eku, ìwọ̀n eku ni ìwọ̀n ìtẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ ohun tó bá dé náà ni ẹ fi ṣọdún Kérésì.
Ẹ lẹ́mọ̀. Ọdún náà là ń ṣe.
Ṣùgbọ́n ẹlòmíì ò ní ṣe bẹ́ẹ̀ o, ìyàwó ilé mi ò ní ṣe bẹ́ẹ̀.
Máa dúró lọ́kọ ẹ̀ lọ́rùn báyìí.
Èyí tí ò dó lọ́kọ ẹ̀ lọ́rùn ńkọ́, gbogbo wọn ọwọ́ mi ò tó náà ni. Wọ́n á gba owó àwọn gbọ́múlé láńtànì.
Láti fi ṣọdún Kérésì.
Wọ́n á ní, "À, tó bá rí nǹkan tó rẹ́ mi jù."
Ẹ jọ, ṣé ẹ̀yin àwọn jẹ́ Màríà ni, ṣáwọn náà bí Jésù ni?
Abẹ́ẹ̀rí mi, máa gbọ́, gold tó rẹ́ mi jù, 150,000 ni.
Lórí kíni?
Ah, tó bá rí bàtà tó rẹ́ mi wá ṣe kíni kan, Korea ló ṣẹ̀ṣẹ̀ gbé dé láti UK, 250,000.
Ga. Ọlá experience ló fi ń sọ̀rọ̀.
Wọ́n wá lọ gba Wọ́n á gba oríṣiríṣi jọ. Nígbà January bá dé, àwọn onígbọ́múlá ńlá ń tà.
Gẹ́gẹ́.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní tì mọ́ gadroom káàkiri.
Á mà ṣe o.
Ṣé irú èyún kò ti yọ̀ láyọ̀ jù?
Ó ti yọ̀ Ó ti pọ̀ jù. Ayọ̀ yẹn ti pọ̀ jù.
Ó ti yọ̀ láyọ̀ jù.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà sì ni àwọn èèyàn fi ń yọ̀. Bí àwọn ọlọ́tí tó ń sọ lẹ́ǹkan yẹn sìn. Ẹlòmíì kì í ṣe pé ó lówó pé owó ẹ̀ ló lọ fi ṣe fàájì o. Nígbà tó débẹ̀ lórí bàbá serve them round ńbẹ̀. Bọ́n sì ṣe ń serve them round náà ló ń tò léra wọn, ló ń tò léra wọn, ló ń tò léra wọn.
Bá tún délé, á tún lọ ṣubú sílé.
Àṣé kò ń ṣàyọ̀jù? Ṣé tó bá ti mú débi gbèǹdéke tó ti mọ̀ pé ìwọ̀n mi rèé, Ṣé kò yẹ kó pajúdé kó máa lọ
Ayọ̀jù. Ṣé kò yẹ kó dúró torí orí lọ́fẹ̀ẹ́? Ìyẹn bàbá serve them round ló sọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn oní online loan ńkọ́?
Ah, ìyẹn pọ̀ rẹpẹtẹ. Ah.
Online loan.
Ó tiẹ̀ ti wá mú kí gbèsè easy láti jẹ báyìí.
Kábíyèsí Ọlọ́run, nítorí pé a fẹ́ ṣọdún, gbogbo ibi tán ti ń yáwó lórí fóòmù lẹ́mọ̀, nítorí pé kí ni?
No, tó bá ti jẹ gbèsè tán, wọ́n á bọ́ síbòmíì.
Mo fẹ́ mo fẹ́ Ṣé tí ẹlòmíà tún lọ yá online torí ó fẹ́ lọ vacation.
Tó bá jẹ́ pé Ah, ah,
Ntòòtó nítorí ọ̀rẹ́ ẹ lọ Canada, ọ̀rẹ́ ẹ lọ Dubai.
nǹkan tó ń dùn mí jù nìyẹn. Ó ń dùn, nǹkan tó ń dùn mí jù nìyẹn o. Gbogbo àwọn, most of àwọn tó ń sábà ń yá online loan tí wọ́n ń rí san padà yẹn, wọn ò fi owó yẹn ṣe nǹkan tó tangible.
Ah ah.
Ṣàṣà ló máa réyàn tó yáwó yẹn tó fi sanwó school ọmọ ẹ̀.
Ń bo.
Ṣàṣà, wọn ò fi ṣe nǹkan gidi kan.
Bí ká fi kán fi kẹ́gbẹ́.
Ká fi ra aṣọ.
Kán fẹ́ fi ṣe àwa náà belong.
Ká fi ra bàtà.
Jẹ́ n sáré yá, wọ́n tún ti gbé app àwọn yẹn dẹ̀ lélẹ́yìí náà. Èmi tiẹ̀ máa ń sọ pé ẹ dákun, ṣé torí pé a fẹ́ tajà ni àti irú wá àtògìrì wá, gbogbo wọn náà lẹ máa yá ní online. Tó bá yá, àwọn ní online loan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní serve picture ẹ̀ káàkiri.
Àwa èèyàn
Wọ́n á gbé ìkan tiẹ̀ pè mí lọ́jọ́ kan, "Hello."
Ah, wọn ò ní jẹ́ ó sọ̀rọ̀, wọn ò ní jẹ́ ó sọ̀rọ̀, wọn ò ní
So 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 is our debtor, ó ti jẹ gbèsè.
You are
You are the guarantor. Màá ní ṣé tí yín ò fẹ́.
Ṣé mo wà ń bẹ̀ ńgbà tó wá yáwó?
Báwo ni ṣe ń ṣe yín? Ṣé èmi kọwọ́ bọ̀wé ni?
Ọlá.
Àbẹ́mi ni mo ní kẹ́ ẹ fún un lówó?
Ah.
Ayọ̀ àyọ̀jù ni.
Ní gbogbo ẹ̀.
Nítorí pé a fẹ́ ṣe kérésì, ẹ̀ ń yá online loan lórí kíni? Lórí irọ́ àbí lórí kíni ká pè?
Àwa èèyàn ní ká má kọjá àyà ara wa.
Iná làwa ń sọ pé ká má yọ̀ láyọ̀ jù.
Jù.
Ayọ̀ àyọ̀jù kò nítumọ̀.
Oh. Online loan ó wà láti fi nǹkan rọ̀ wá lọ́rùn ni. Àwa ni ká má lo àǹfààní ẹ̀.
Kó fi Kó fi ṣe òwò tí wàá rí èrè pẹ́pẹ́pẹ́ láti lè dá a padà.
Owó Pẹ́pẹ́pẹ́. Then owó tó bá mọ̀ pé ó máa lè dá padà, tó máa rọ̀ ẹ́ lọ́rùn, òun ni kó gbà.
Òun ni kò yá. Ẹ dákun, ẹ bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì, èní ni àìsùn ọdún lóòótọ́, ṣùgbọ́n gbogbo atótónu táwa ń ṣe ni pé ẹ má jẹ́ ká yọ̀ láyọ̀ jù. Àwọn ọ̀nà tá a lè gbà máa yọ̀ láyọ̀ jù ó pọ̀. Òun náà la sì ti mẹ́nu bà díẹ̀ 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 díẹ̀. Ìwọ baálé ilé tó ní òun ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, gbogbo owó tó o ti pa láti January, wọ́n tún fún ẹ ní 13th month, àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo ló lè kó fún.
láti January, o tún kó Fún. Ah, ìyẹn tiẹ̀ máa ń dùn wá.
Nígbò bá di January, wọ́n á máa ṣe Ọ̀ní ṣé wọ́n á rí 5,000 bẹ́ẹ̀?
Ẹnu á wá pa. Ṣé màá rí ten thousand?
Ọ̀ní ṣé wà owó tí ò lákàntì.
Owó tí ò lákàntì ò lè gbà padà. Ẹ má jẹ́ kí tiyín rí bẹ́ẹ̀, ẹ̀yin daddy, ẹ̀yin kọ́ là ń bá wí.
Ayọ̀ àyọ̀jù ni, nítorí gbogbo ẹ̀ náà jù ìṣẹ́jú 5 lọ.
Sọ̀rọ̀ ni. Ẹ́?
Ìwọ wí. Ẹ mọ̀ pé orí ètò tá a wà yìí Mo ní n sọ báwọn ni.
Èmi kọ́ máa kọ́ mo sọ̀rọ̀. Ah, ó dáa.
Orí ètò tá a wà yìí tá a ti máa ń bá àwa ìdílé sọ̀rọ̀ náà ni òun ló jẹ́ ká máa fi gbogbo ẹnu sọ pé àwọn ọ̀nà tá a lè gbà yọ ayọ̀ àyọ̀jù fún ọdún ó pọ̀. Ọlọ́run gan á sọ fún wa pé èmi kọ́ ni mo rán ẹ ní iṣẹ́ eléyìí, èmi kọ́ ló fẹ́ sọ lórúkọ.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ tó ń ṣe. Àbí Jésù tá a ti sọ lórúkọ tipẹ́tipẹ́.
Ẹlòmíì á sọ pé ṣebí kérésì ni mo fẹ́ ṣe.
Táwọn amòye mẹ́ta ti mẹ́bùn tiẹ̀ lọ fún.
Ó máa sú mi, ó sú mi.
Táwa ń fi ń
Àwọn girlfriend náà amòye ni wọ́n.
Amòye ni wọ́n.
Àwọn náà kọ ẹ̀bùn tiwọn tó máa kọ.
Gbogbo èèyàn tó bá fúnyàn lẹ́bùn ní time yìí báyìí, Amòye ni.
Chinese wig. Chinese wig.
Human hair.
Gbogbo ẹ̀ náà dẹ̀ ni uncle máa san. Wọn ní choice.
Ó dáa.
Ẹ dákun, ẹ má jẹ́ ká mọ yọ ayọ̀ àyọ̀jù, nítorí tí ò dá, tí ò bójú mu ni. Ayọ̀ ló máa ń pani, ọgbọ́n kò tí ì pa ẹnì kankan rí.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀gbénu ẹ̀ àfẹ́ lọ dé òkè lọ́hùn. Orin wo ló fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Ah, kò bá dáa ká lọ wo orin bàbá wa, orin Kérésìmesì yẹn o, èyí tá a fi wọlé.
Nínú ọdún tí ń bẹ láyé, Ṣá máa rí fọ́nrán ẹ̀?
tí Kérésìmesì. Àárí.
Ó yẹ ká rí.
Àárí.
Ó dà, kejì mi ní ká lọ wo orin bàá mi Ebenezer Obey. Kérésìmesì náà ni àkórí ẹ̀ ó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí. Ọ̀rọ̀ tó máa tún inú ìdílé yín tò, tó máa tún ṣe, òun náà ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣe ńlá fún mi.
Dẹ̀rẹ̀ kejì mi náà wà ń kalẹ̀, wà níbí.
Èmi náà wà ń kalẹ̀, àjọ kó wá ní lásìkò Kérésìmesì yìí ni.
Ayọ̀ gbénú o. Kẹ́ni.
Gbogbo chicken yẹn àjọ jẹ ni.
Dandan ni.
Má sọ fún mi pé o gbàlejò.
Wọ́n ti kó ẹ̀bùn ọdún tiwa wá o.
Ṣé ti àwọn òun Gbogbo àwọn ará ilé.
Gbogbo àwọn ará ilé ni. Ẹ kó ẹ̀bùn ọdún wá fáwa
Àwọn ò tí ì rí chicken o, àti rí turkey o, ẹ jẹ́ a rí o, ẹ jẹ́ káwa náà pẹ́ díẹ̀ o.
Wọ́n máa pọ̀, wọ́n máa pọ̀. Gbogbo ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí, ó la pé àkórí ẹ̀ ní ìfọkàntán láàárín lọ́kọláya, tí àwọn olóyìnbó máa ń pè ní trust.
Trust.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ la gbà tó ní ṣe pẹ̀lú àwọn
oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀
tó ti ṣẹlẹ̀ nípa ìfọkàntán
látàrí àìsí ìfọkàntán Lọ́kọláya.
láàárín lọ́kọláya. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti túká.
Ló ti túká.
Wọ́n sọ pé, "Ah, èmi ò trust ẹ o," kíní kan kíní kan. Wọ́n pé ok, ìfọkàntán, trust, níbo gan-an ló yẹ kó ti bẹ̀rẹ̀ nínú ìgbéyàwó?
Trust, nǹkan tó lágbára gan ni. Àwọn counselors tó máa ń counsel lọ́kọláya tó bá fẹ́ ṣègbéyàwó, tó bá wà nínú ìrìn àjò ìfẹ́, wọ́n máa ń sọ fún wọn pé tẹ́ ẹ̀ bá ti lè fọkàn tọ́ra yín, ẹ gbàgbé ẹ̀.
tọ́ra yín, ẹ má ṣòpò wọnú ìgbéyàwó yẹn.
Kódà kò tiẹ̀ sí relationship.
Ẹ jẹ́ kèmí wá ṣọ̀kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó mi wá wà tó jẹ́ pé wọ́n máa fi ọkàn tánra wọn dọ́rùn, tó jẹ́ pé gẹ́rẹ́ tán bá wọnú ìgbéyàwó báyìí ní nǹkan kan á kàn ṣẹlẹ̀, trust á dẹ̀ tán. Ìyẹn ńkọ́?
Ẹ̀tàn ló pọ̀ jù.
Ó rò bẹ́ẹ̀.
Ẹ̀tàn ló pọ̀ jù. Sórí bí èmi ṣe máa ń ronú, bí mo dẹ̀ ṣe máa ń wòye nǹkan nínú ìgbéyàwó, especially nínú ìgbéyàwó, ó lè fẹ́ yàtọ̀.
Ṣé ká wò.
Tó yẹ pé èmi ni nǹkan tó sọ yẹn ló ṣẹlẹ̀ sí, ni pé wọ́n trust ara wọn, wọ́n tó fẹ́ra wọn nínú ìgbéyàwó, nǹkan kan wá ṣẹlẹ̀ tó wá jẹ́ pé
Màá sọ irú nǹkan tó lè ṣẹlẹ̀ fún ọ, ṣùgbọ́n sì máa sọ tiẹ̀ nìṣó.
Tó wá jẹ́ pé ó fi wá di pé kò sí trust ni.
Trust mọ́.
Tó bá jẹ́ pé mo ti trust ẹ̀ láti ilẹ̀, ta ti jọ yànnàná ẹ̀ pé orí ìfọkàntán la fẹ́ dúró sí, tí nǹkan wá ṣẹlẹ̀, mo lè gbà pé sábàbí ni àbó ṣèṣì.
Àbò ṣèṣì, ó ṣèṣì, òkè ó kàn.
Torí tí mo bá ti fọkàn tán ẹ, Yorùbá máa ń sọ pé gbogbo nǹkan láyé, kéèyàn máa fààyè ìjà sílẹ̀. Kò sí bó ṣe lè trust èèyàn tó láyé yìí, ó yẹ kó o sì lè fààyè ìjà sílẹ̀ Torí ẹlẹ́ran ara ni wá.
Fi ààyè ìjà sílẹ̀.
Bíbélì gan sọ pé èèyàn tó gbàgbọ́ nínú ara ẹ̀ pé òmùgọ̀ ni, torí ọ̀pọ̀ ọgbà ni wàá rò pé láyé báyìí, tí wàá dẹ̀ máa ìwọ fúnra ara ẹ wàá máa rí i pé òun ṣe.
Mi ní lè ṣe nǹkan báyìí. Wàá dẹ̀ tún wá ṣe é. Ṣùgbọ́n jẹ́ kí n wá sọ eléyìí, mo gba eléyìí tó sọ, mi ò kó dànù wípé èèyàn gbọ́dọ̀ máa fi ààyè ìjà sílẹ̀ nínú gbogbo relationship téèyàn bá ti bá ara èèyàn, ìṣelọ́kọláya o, ìṣọ̀rẹ́ àtọ̀rẹ́ o, ààyè ìjà gbọ́dọ̀ máa wà ńlẹ̀.
Pé tó bá Àgbàdúrà ẹ o.
pé àìbámọ̀. Àìbámọ̀. Ṣùgbọ́n báwo ni lọ́kọláya? Worú kí ni kí n ṣe kan tá a sọ ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí òun àti ìyàwó ẹ̀ tí wọ́n dẹ̀ jọ ń ṣe lọ́kọláya fún bíi 20 ọdún, tí ìyá yìí ò sì mọ̀ pé pásítọ̀ wọ́n sì tún bá ọmọ ọ̀dọ̀ sùn, wọ́n sì tún ṣe, tó sì wá jẹ́ pé tí ìyá ṣe òun náà ló sì rán lọ sọ́run.
Ló bá wọn lẹ̀.
Irú ìfọkàntán yẹn, tó bá jẹ́ pé irú ìyá yẹn kò lọ sọ́run, ṣòro bí ìfọkàntán yẹn sì lè tún wà ńbẹ̀, trust yẹn ṣó sì máa tún wà ńbẹ̀?
Tó bá jẹ́ pé ìyá yẹn ò lọ. Ọlá, òun ni mo fi ń sọ pé kò sí bá a ṣe lè fọkàn tán tó. Ẹ jẹ́ sórí ọkàn yìí, òun ló kéré jù nínú ara wa. Òun ló yára pa wá jù. Òun ló yára gbà wá là jù. Nítorí ẹ̀, Ó yẹ ká máa palẹ̀ mọ́ ọkàn wa for the worst in life.
Ọkàn wa pé ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Torí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, tíbi tire la dálé ayé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A kàn máa sọ pé ire ni mo fẹ́, ire ni mo yàn, ire ni mo fẹ́.
Bẹ́ẹ̀ni, ire ni.
Ibi náà wà bẹ́ẹ̀.
Ó tiẹ̀ di dandan.
Ó di dandan.
Nítorí àwọn Yorùbá wa náà wọ́n sọ pé bí sánmọ̀ yìí kò sí bó ṣe lè funfun tó.
Bẹ́ẹ̀ ni.
Àwọn dúdú dúdú dúdú, àwọn àsìkò tí dúdú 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 bá wà yẹn, kí kálukú máa mọ̀ pé títí tèmi ló dé yìí.
Bẹ́ẹ̀ ni. Lóde yìí, ó tún ní pé ká jẹ́ alágbára kódà nínú èrò wa. Sórí nǹkan tá a fi máa ní a fẹ́ ní trust ni pé kí
Tí ò dá náà má tún bá a tún ṣẹlẹ̀.
kó má tún bá tún ṣẹlẹ̀, kí ìfẹ́ kó lè máa Kó lè jinlẹ̀.
Kó lè jinlẹ̀.
Ṣùgbọ́n kò sí bí ìfẹ́ ṣe fẹ́ jinlẹ̀ tó, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa.
Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa.
Ẹni tí ilẹ̀ ò mọ́, tí ilẹ̀ bá mọ́ bá.
Gbogbo wa, àwọn ní tílẹ̀ bá mọ́ bá ní bàrà o.
Bàrà o.
Ṣùgbọ́n gbogbo ayé ló lè.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ láyé.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n yá nínú ọ̀rọ̀ ẹ̀ tó sọ lóòótọ́, kí n fi ká fi ṣí àwọn ará ilé létí. Gbogbo wa tá a wà nílé, ẹ má jẹ́ kí a kó máa rán wa lọ sí ọ̀run. Ọ̀run àrèmábọ̀ tàbí ìfọkàntán tó pọ̀ jù. Gẹ́gẹ́ bí nǹkan tí èkejì mi sọ nísìn, tó sọ pé ká kọ́kọ́ mọ̀ pé ẹlẹ́ran ara ni gbogbo wa. Ó túmọ̀ sí pé ìfọkàntán ẹ nínú spouse ẹ, má gbé e sí tọlọ́hun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Má gbé e sí 100%.
Fi ṣe tẹlẹ́ran ara.
Fi ṣe tẹlẹ́ran ara.
Bí mo ṣe fọkàn tán ẹ tó yìí o.
Mo fọkàn tán ẹ o.
Nínú ọkàn tiẹ̀ fúnra ara ẹ. Kò ń ṣe ń pé ká fi ṣàṣehàn o. O get pé ah, mi kúkú trust ẹ. Kí ló kan? Àjọ trust, I trust ara
Ọkọ àti ìyàwó wọn tiẹ̀ gbọ́dọ̀ trust ara wọn. Because tẹ́ ẹ̀ bá tún trust ara yín náà, kò sí ìgbéyàwó.
Kò sí ìgbéyàwó o. Ọkọ yẹn gan ò ní balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ ò ní balẹ̀, ọkọ ìyàwó ò ní balẹ̀.
Bó o wà Ṣùgbọ́n ṣe wá mọ̀ ohun tó sọ, ọkàn ò balẹ̀, ọkàn ò balẹ̀ yìí, ṣe wá mọ̀ pé 80% àbí kí n sọ pé 70% lọ́kọláya tí wọ́n wà ní òde ta wà yìí ní ọkàn wọn ò balẹ̀? Ìyẹn ńkọ́?
Ẹ torí pé wọn ò fira wọn lọ́kàn balẹ̀ ni.
Mo fẹ́ kó o mú un lọ sí apá abẹ yẹn.
Torí pé wọn ò fira wọn lọ́kàn balẹ̀.
Kí nìdí tó fi ní wọn ò fira wọn lọ́kàn balẹ̀?
Ṣó o rí, kò sí bí ọkùnrin yẹn ṣe ya wèrè tó, kò sí bí obìnrin yẹn ṣe ya wèrè tó, kọkùnrin yẹn bóyá kó jẹ́ alágbèrè, kóbìnrin yẹn kó jẹ́ oníjọ̀gbọ̀n, kó ṣe gbá, kó ṣàwo. Ọkàn yìí sẹ̀, ọ̀dọ̀ ẹ ló wà, ìwọ ló ní, kò sí lọ́wọ́ anybody. You are in control of your heart and your mind, what you think, nǹkan tó ń rò.
And your spouse mind.
Bẹ́ẹ̀ ni, ìwọ ló ní ọkàn ẹ. Nǹkan tó bá fẹ́ gba, nǹkan tó fẹ́ fi síbẹ̀ ló máa jẹ́ kó dúró. So kéèyàn kọ́kọ́ má jẹ́ kéèyàn ní pé torí pé mo trust ẹ, ah, ó wá ṣe báyìí fún mi, bí mo ṣe trust ẹ tó, bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ó máa affect, ó fà ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n wà ní Yaba. Bẹ́ẹ̀ ni.
Tán fi máa ń ṣe gángan.
Ó máa affect àwọn ọkùnrin míì náà, ṣùgbọ́n àwọn ọkùnrin, torí pé wọ́n lọ́kàn jù wá lọ, wọ́n dẹ̀ ní choices.
Then àwọn ní shock absorber.
Suffer o get ẹ̀, ó mọ̀ pé egun mẹ́sàn-án náà ní Wọ́n máa fi gbà mọ́ra.
Wọ́n ní shock absorber. Òun ló fi máa rí ọkùnrin míì tó jẹ́ pé ìyàwó ẹ̀ bóyá ó ṣẹ̀ṣẹ̀ kú lánàá.
Ah, ah. Ọlá, kí ló ń sọ?
Tí wọ́n bá dẹ̀ fi kinní kan ní kinní wọn á sì tún dúró.
Variety is the taste of life. Eh? Ọlá.
Lórí ètò ìjíròrò òwúrọ̀ la wà.
Èyí tó Èyí tó sọ, tó fi parọ́, tó fi parọ́. Ẹ̀kọ̀ọ̀kan tí ìyàwó ẹ̀ kú.
Ó ti rí kan. Ojú ẹ̀, Ọlọ́run má jẹ́ kó rí rí kú rí.
Bóyá òun ló fi fàtà fi ń rọ́rọ̀ sọ lórí abala.
Ó yá, ń gbọ́.
Ọjọ́ kẹta tíyàwó ẹ̀ kú ni wọ́n wọ́ ọmọge fún kó fi pàrònú rẹ̀.
Kábíyèsí, ó sì tún pàrònú.
Ọmọge tí wọ́n wá fún un ló wá ń fún àwa lábọ̀.
Bí gbogbo ẹ ṣe ṣe kí ni.
Wípé ṣe rí màá yẹn, kí ló ń ṣe máa yẹn ṣá? Ìgbà tó wá ṣe tán ló wá ní, "Ah, ìyàwó mi."
Ah,
Òun wá ní kí ló ń ṣe yín, kí ló ń ràn pẹ̀lú yín?
Ṣé wà
Ẹ mọ̀ yẹn tẹ́lẹ̀ kẹ́ tó wá ní.
Ẹ mọ̀ ẹ tẹ́lẹ̀ gbà kí ní ṣe báyìí.
Ẹ tó ka wá tó ṣe wà ló kan sí èjì.
Ẹ̀dá ẹ, ó túmọ̀ sí pé ọkàn àwọn ọkùnrin, ibi tá à ń bọ̀rọ̀ lọ ni, ọkàn àwọn ọkùnrin ó yàtọ̀ sí tàwa obìnrin. Kò sí bó ṣe fẹ́ jẹ́ ọkọ tó o nífẹ̀ẹ́ kò lè kú lóṣù kan gan, lọ́dún kan gan.
Ẹlòmíì ò má rí mọ́. Obìnrin míì, ah, ah.
Kó wá sọ pé kí ni tiẹ̀ ń dúró.
Obìnrin míì tọ́kọ ẹ̀ fi kú ọdún 5, òrùka ìfẹ́ sì wà lọ́wọ́ ẹ̀, á lóun ò ní yọ.
A ní mi ní yọ.
Á lóun ò ní yọ.
A ní ọkọ mi, olólùfẹ́ mi ni.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tá à ń sọ yìí, òun náà ni pé àwa obìnrin, trust issue nínú marriage.
Marriage.
Ẹ má jẹ́ kó máa dá gbọ́n mi sí omi ò tó lẹ̀.
Omi Ah, ó ń fa nǹkan púpọ̀, a lè parí topic yìí
Ẹ a máa ní apá kejì. A máa ní apá kejì lórí trust issue tá à ń sọ yìí. Ṣùgbọ́n gbogbo eléyìí tá a kọ́kọ́ mú sẹ́nu, number one point tá a mú sẹ́nu ni pé ẹ má jẹ́ kí àwọn nǹkan tó bá kà wá láyà
láyà
kó máa sáré fún wa ní high blood pressure.
high BP, ó ń jẹ́ kéèyàn lose memories.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ la gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àtẹ̀jíṣẹ́ la gbọ́. Irú example tí mo ṣe yẹn, Arábìnrin yẹn ó kú gbé.
tó ṣe ha. Ah, kábíyèsí Ọlọ́run.
Wọ́n rush ẹ̀ lọ sílé ìwòsàn, ṣùgbọ́n kò lo ọjọ́ 2 ńbẹ̀ tó fi kú.
Ẹ̀pà ògbóró mọ́. Kábíyèsí.
Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nítorí pé èyí táwa gbọ́ nìyẹn.
Là ń sọ yìí.
Ṣé mo fẹ́ sọ pé alẹ́ ẹjọ́ ẹ pásítọ̀ tí wọ́n ń bá ọmọ ọ̀dọ̀ sùn, tọmọ ọ̀dọ̀ lóyún, tí wọ́n tún ra oògùn tó máa fi ṣẹ́yún fún, ó túmọ̀ sí pé wọ́n ti jingiri nínú ẹ̀.
ọmọ ọ̀dọ̀ sùn, Kábíyèsí Ọlọ́run. Ah, ah, wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ ni.
Ṣo fẹ́ sọ fún mi pé lálẹ́ ẹjọ́ tí wọ́n bá lọ bury irú obìnrin yẹn, wọ́n sì tún ní kó ná mọ́?
Ó ṣeé ṣe bóyá ibi tó ti ń console ara wọn.
Ọmọ ọ̀dọ̀. Wọ́n tiẹ̀ lè console kẹ̀ nígbà wọ́n mọ̀ pé ọ̀rọ̀ àwọn ló pa Mọ́mí.
màmá. Ah, ìyẹn ò dáa, ó burú jáì, ó burú jáì. Ọ̀rọ̀ pé àdé sọ pé pásítọ̀, ẹ gbàgbé pé bóyá pásítọ̀, ọkùnrin lọkùnrin ń jẹ́.
Èèyàn ni wọ́n.
Èèyàn lèèyàn ń jẹ́.
Èèyàn ni wọ́n.
Èèyàn lèèyàn ń jẹ́. Ara trust tá à ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ń sìn, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ojúṣe kọ̀ọ̀kan wà, torí pé wọ́n trust ọkọ wọ́n ní pé pásítọ̀ ní normal ní kọ́mọ ọ̀dọ́ máa ṣe é pé àdáàdì Ah, daddy ò lè daddy ò lè ṣe bẹ́ẹ̀.
Àwọn ti lọ sórí òkè. Ìyẹn náà tún wà ńbẹ̀. Daddy daddy kẹ̀.
Hello Becky, lọ bá daddy tẹ́ bed yẹn, bá wọn tẹ́ dáadáa ní o.
Lọ bá daddy tẹ́ bed.
Mo ti ń lọ sórí òkè sí abẹ́ lọ ṣe women conference, bá mi tọ́jú daddy dáadáa o, tọ́jú wọn dáadáa o.
Ọ̀sẹ̀ kan la máa lò. Tọ́jú daddy.
Gbogbo nǹkan tó bá fẹ́ ni kò ṣe fún wọn.
Gúnyán fún daddy kan fi break fast wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. À ń sọ̀rọ̀ nípa ìfọkàntán láàrin lọ́kọláya. Bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà.
Gbàǹjà.
Obìnrin míì náà, ọkọ ẹ̀ ti fọkàn tán. Ó fọkàn tán tán.
Bẹ́ẹ̀ ni.
Ó fọkàn tán dáadáa. Nígbà tí wọ́n bá dẹ̀ máa yọ ṣọ́ọ̀kì báyìí.
Torí lára àwọn ìfọkàntán tí ọkùnrin máa ń ní sí obìnrin tó máa ń pa ọkùnrin lára, káyọ̀ ti pé bóyá obìnrin ṣojú méjì kúrò. Àwọn ọkùnrin ṣorí, jẹ́ kí n sáré sọ nǹkan kan fún ẹ.
Ń gbọ́.
Ṣo mọ̀ pé research fi yé wa pé ṣàṣà ni ọkùnrin tí kò mọ̀ tíyàwó wọn ń yàlè tó ń ṣojú méjì tí ò mọ̀. Research fi yé pé àwọn ọkùnrin tó mọ̀ ó pọ̀ ju àwọn tí ò mọ̀ lọ, wọ́n gbójú ni. Nítorí pé ọkùnrin míì, ìtìjú ńlá ló jẹ́ fún kó máa pariwo ìyàwó ẹ̀ síta pé
ìyàwó mi ń yàn àlè.
Nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn ọkùnrin míì tọ́lọ́run dẹ̀ fún wọn ní sense of African belonging pé
Tàbí kó jẹ́ pé àwọn ọkùnrin míì náà, bóyá àwọn ní wọ́n ní àìlera.
Ẹ ibi tí mò ń mọ̀rọ̀ lọ nìyẹn. So àwọn tó wá máa wá affect jù lọ́kùnrin ni pé bóyá wọ́n ní àìlera o. Tó bá ní àìlera, ó sì ṣe é gbọ́, wọ́n máa máa mú mọ́ra. Ṣùgbọ́n tí ò wá ní àìlera, tí wọ́n wá discover pé àwọn kọ́ làwọn bí ọmọ tíyàwó àwọn gbé fún wọn.
Mọ́mọ́ jẹ́ ká mẹ́nu lọ sí apá abẹ yẹn lọ́jọ́.
Ìyẹn ló máa ń sábà affect àwọn ọkùnrin jù, ló lè fẹ́ fa ìlera ara tí ó bóyá táwọn lè dìdàkudà.
Ah, ìyẹn ò tiẹ̀.
Ṣé tó bá di pé
Ọkùnrin tó bá ti mọ̀ pé òun kọ́ lòun ní ọmọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ó lè ní stroke.
Ìyẹn ló le jù. Ṣùgbọ́n àwa obìnrin, àwọn trust kan kéékèèké ló máa ń break trust wa, yàtọ̀ sí pé ó fúnyàn lóyún ta, ó ṣe ó mọ̀ nǹkan kan.
ló máa ń nítumọ̀ lójú tiwa.
Story yẹn dẹ̀ ti pọ̀ káàkiri káàkiri.
Ó ti pọ̀, ó ti pọ̀, ṣùgbọ́n bó ṣe pọ̀ káàkiri káàkiri, kò yẹ ká fojú tẹ́ńbẹ́lú ẹ̀.
Kò yẹ ká fojú tẹ́ńbẹ́lú ẹ̀ síbẹ̀, kò yẹ kó máa rán wa lọ sọ́run àrèmábọ̀.
Máa bọ̀ ẹ̀ náà la mú sẹ́nu. Òun ni ó pẹ̀lú àtótónu tá a mú sẹ́nu lóòrè ní Ayọ̀gbénu. Àsìkò wa ń sáré, jẹ́ ká dókè lọ́hùn, a sì máa fi àdágbà ọ̀rọ̀ yẹn tì síbì kan ká tó kúrò lórí ètò lẹ́ni. Orin wo ni ká wá lọ wò báyìí?
Ká lọ wo orin ìfẹ́ kan.
Ọ̀dà.
Ṣé o ní kan tó fẹ́ fún wa?
Ẹ bóyá ká lọ wo Saheed Òṣùpá.
Kí ló sọ?
Méjì lórin ìfẹ́ tó kọ. Ó dà pé èyí tó common jù ní.
Bó sì ṣe wá ní ká lọ wo Saheed Òṣùpá yẹn, èmi náà wá rántí orin ìfẹ́ kan tí bọ́dà mi Pàṣọ kọ, Pasuma tó kọ fáwọn onígbéyàwó.
Ok, ó dà, ẹ já lọ wo yẹn.
Bóyá ká lọ wo èèyàn. A mọ̀ rántí eléyìí tí bọ́dà mi Saheed Òṣùpá kọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni. Ó sì ń lọ. Ká máa ká a fẹ́ fi Pasuma, a fẹ́ fi ṣẹ̀jọ́ Christmas. Ee ọ́ ó ski yìí.
Ẹ jẹ́ àdé òkè lọ́run, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá sí yín.
Ó ga.
Ee, Ayọ̀
Ó ga, ó dùn mí táwọn èèyàn sínú ilé ń bí.
Ó dùn mí, ó dùn mí ká ní ṣe lápọ̀ Lénìí ẹ ká wá máa gbọ́ opinion àwọn èèyàn, inú mi ò bá dùn.
Ah. Àbí kó jẹ́ pé life la wà. Ah. Ọlọ́run, àfi kí gbẹ̀gẹ́dẹ́ má gbiná.
Ṣùgbọ́n ẹ̀yin náà ní àǹfààní kan, gbogbo ẹ̀yin ará ilé, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí yín sí wa. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti rí nípa ìfọkàntán láàrin lọ́kọláya, kò bá jẹ́ ìrírí tiyín ni, àwọn nǹkan tẹ́ ẹ bá ti rí, ẹ jẹ́ ká gbọ́. Àwa máa sọ síta. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti sọ sí, tẹ́ ẹ bá ti fi ránṣẹ́ sí wa, a máa kà á síta fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè láti gbọ́. Ṣùgbọ́n bá a ṣe ń sọ lọ, èkejì mi, nítorí a máa nílò láti tètè panumọ́ lórí ọ̀rọ̀ yìí, a máa wá ní apá kejì.
Ọlá. Apá kejì.
A lè sọ tán
A lè sọ tán o.
Nítorí pé ẹlòmíì gbàgbọ́ pé trust yìí ó yára da ìgbéyàwó rú
Ó yára jù.
ju gbogbo nǹkan lọ.
Ó yára jù.
Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ ètò yìí, má gbàgbé, mo béèrè pé ìgbà wo gan ló yẹ ká ti mú ọ̀rọ̀ ìfọkàntán yìí lọ́kùnkúndùn?
Bẹ́ẹ̀ni, a dẹ̀ sọ pé láti ìbẹ̀rẹ̀ náà ni.
Tí mò ń gbìyànjú láti sọ, ẹ̀hẹ̀n, à ń gbìyànjú láti sọ pé láti ìbẹ̀rẹ̀ tá a bá ti ń ṣe "I love you" torí tọrùn.
I love you, I love you.
Ṣùgbọ́n mo wá ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà, wọ́n máa ń fìwà pamọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Obìnrin náà ń fìwà pamọ́.
Obìnrin náà ń fìwà pamọ́, ọkùnrin ń fìwà pamọ́.
Ọwọ́ àwa méjèèjì ló jọ wà.
Ọwọ́ àtọbìnrin àtọkùnrin ló jọ wà, ṣùgbọ́n wá fì síbì kan ju bì kan lọ.
Ju bì kan lọ.
Ó mọ̀ pé èmi àti ẹ náà ti sọ lórí ètò lénìí pé àwọn ọkùnrin, wọ́n ní shock absorber Tán lè gba nǹkan sí.
Tán lè gba nǹkan sí. Àwọn sì náà jowú jù.
Ah ah, kí ló ń sọ yìí? Tí ọkùnrin bá ṣàdédé rí i pé kókó fi rí ọkùnrin kan lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, ah, lálàá lu.
Ọ̀pọ̀lọpọ̀ náà ni pé amú abẹ́ni lórí ni wọ́n.
Kò ní jẹ́ ká mú ìdà débi ẹ̀gbẹ́
ẹ̀gbẹ́ etí wọn débi tó máa débi orí rárá.
Ẹ̀yin bá wa tẹ̀ wá lé ààbò yín. A kàn ń gbìyànjú láti yànnàná bí gbogbo ẹ̀ ṣe ń lọ nítorí àwọn oríṣiríṣi nǹkan tá à ń gbọ́ káàkiri.
Irọ́ o.
Irú ẹni tó jẹ́ pé wọ́n ti wá ní trust issue, bóyá wọ́n kàn ṣàdédé gbé oyún wá láti ta. "Madam, ẹ káàsán mà, ẹ má bínú mà."
Láì ṣe fíìmù.
Ó ti tójọ́ 3 tí mo ti ń wá yín. Mi wá mọ̀ pápá bí ilẹ̀ máa gbà kọjá lẹ́nu. Ṣe rí mi bí mo ṣe rí yìí báyìí? Ọkọ yín ló ṣe mí báyìí.
Òun àti fíìmù ní ọ̀la.
Ó jẹ́ kí á ti.
Nígbà tó òun gan ò lè sáré gbé wá bẹ́ẹ̀.
Ọkọ mi ló ṣe, ọkọ yín ló ṣe mí bẹ́ẹ̀ o. Èmi ò fẹ́ dálé yín rú o.
Ó ti kò fẹ́ dàrú.
Mo kàn nílò láti sọ
Ó fẹ́ tún un ṣe ni. Ọlá, irú nǹkan báyẹn wọn ń dá wá.
Dáhùn náà, dáhùn. Àti ìyàwó tí wọ́n wá sọ.
Wọn ń dá wá, kò lè wá. Wọn ń dá wá, wọ́n máa ń ìpàdé mọ̀lẹ́bí Ìpàdé mọ̀lẹ́bí.
Ó rí àwọn ọmọ tí wọ́n lè lójú rí. Jókòó síbẹ̀, ọ̀rọ̀ pàdé mọ̀lẹ́bí leléyìí. Àwọn ọmọ ọ̀sìn yìí.
Á kọ́kọ́ jẹ gbaná.
Ẹ̀bẹ̀ wọn náà máa jẹun ìṣí.
Á kọ́kọ́ jẹ gbaná kó tó lè lọ.
Ẹni tó máa ṣe bẹ́ẹ̀ náà
Tó òun gan ti gbúdọ̀ kí ló jẹ yóò tó fi máa oyún inú mi yìí gbá kan àwo kan. Ìyẹn á lé o.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe fún.
Wọ́n ṣe bẹ́ẹ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn.
Tí wọ́n dẹ̀ ní jẹgba. Tó jẹ́ pé obìnrin yẹn ìdí lámú jálẹ̀.
Tó dẹ̀ máa ṣe.
Ó tẹ̀ wá sì lè gbàràbà kó wá get ara ẹ̀ létà o.
Ọlá. Ọlá, ṣó o rí i pé n tá à ń sọ, tá à ń agitate fún, tá à ń tẹnu mọ́, òun náà ni táwa náà bá lè gbìyànjú ká máa ní shock absorber.
Ká máa ní shock absorber.
Kọ́ má gbèrú case yẹn wá.
Point number one.
Ká jọ̀dí mọ́lẹ̀, ká kú, ká lè ráyè ṣe ìyá àwọn ọmọ wa.
Má take it personal, arábìnrin.
Ah, ara ń ta mí. Gbà ó rí story tó gbélẹ̀ ni.
Má take it personal. Ẹ̀hẹ́n. Orí ètò ìjíròrò òwúrọ̀ la wà. N tá à ń sọ fún wa nínú ilé òun ni pé ẹ jẹ́ káwa obìnrin náà ká máa ní shock absorber. Kó ṣe obìnrin nìkan. Tó bá jẹ́ pé apá kejì ló bọ́ sí ọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin náà, bóyá o kàn ṣàdédé rí lẹ́tà tí ìyàwó ẹ̀ kọ kalẹ̀ pé, "Honey, a dúpẹ́ gan fún gbogbo ìtọ́jú yín lórí ayé wa."
Ẹ ṣé o. Lórí Táyé.
Bísọ́lá.
Lórí Bísọ́lá.
Mo ti mú lọ fún bàbá ẹ̀. Fúnṣọ́.
Ọ̀rọ̀ ló sọ kalẹ̀ yìí.
Bàbá ẹ̀ náà máa dé látòkè òkun lọ́la.
Ah.
Ah, take love yìí for granted O.
Granted. Báwo lẹ̀yin náà ó ṣe feel? Ṣé o mọ̀ pé irú ọkùnrin yẹn, ibi tó ti máa kọ́kọ́ máa rò pé òun ti ní problem ni pé á kọ́kọ́ máa lọ fún medical check up pé ṣé tó bá yẹ pé ọkùnrin tó ń ṣe dáadáa ni, pé ṣé àtọ̀ òun kò lè di ọmọ ni? Ṣé o mọ̀ pé á ti máa wo pé ó dàbí pé I think I have issues. Ẹ get ẹ̀.
A ti wò pé kí ló bá yìí dé?
Kí ló gbé yìí dé?
Kí ló mú yìí wá?
Ṣé tòun gbé láyé ni? Bóun dẹ̀ ṣe trust ọmọbìnrin yìí tó.
A dẹ̀ lè fẹ́ kú ọ̀rọ̀ tá a rọra ń sọ yìí náà o. Torí wọ́n sọ wípé nínú ọmọ 10 tí àwọn obìnrin bá kólẹ̀ nínú mọ̀lẹ́bí 10, ẹ ṣáà rí méjì àbí bíi mẹ́ta.
èyí tó jẹ́ pé Ah, what are you telling me? Àwọn ìlú kan sórí gbogbo surrogate nǹkan kan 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 tá à ń ṣe ń sìn yìí, IVF gbogbo ti wà tipẹ́tipẹ́. Àwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n máa mọ̀ pé ọmọ yìí, bàbá wa kọ́ ló bí, ẹ̀gbọ́n wa kọ́ ló bí. Kódà wọ́n á tó bá rí i pé ọmọ wọn ọkùnrin bóyá kò lè ṣe àbókù díẹ̀ káàtó fún, wọ́n máa wo èèyàn tó wuyì ní àgbègbè yẹn. Àfi bíi pé nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí lẹ́nìí ni o.
A ní lọ sí abala kí ni kí n ṣe.
Torí mo wà ní àwùjọ àwọn kan tó fi òye kíní yìí yé mi bá ṣe ń sọ yìí. Wọ́n á wá lọ wá èèyàn tó wuyì láwùjọ. Kò ń ṣe èèyàn tó rádaràda o. Wọ́n wá lọ bá, wọ́n á lọ bẹ̀ ẹ́.
Pé kó wá bá ìyàwó wọn ṣe nǹkan.
Bẹ́ẹ̀ ni, pé kó jọ o, ẹnìkankan ò ní gbọ́ o, láàárín àwa báyìí ni o. Wá bá wa A fẹ́ jẹ́ kó lọ ta, a fẹ́ kó mọ láàárín ibi.
fún un lóyún o.
Kódà wọ́n ní tóbìnrin ọ̀hún bá bí ọmọ náà ló máa jọ ẹni tá à ń wí bí pòpọ̀ lẹ̀ ni.
Kábíyèsí
Kò dẹ̀ sí anybody tó máa bá wọn fà látàyè gbọ́n.
Ní àwọn àṣà àti ìṣe ìlú kan.
láwọn àṣà Ìlú kọ̀ọ̀kan. Kódà wọ́n
Ìyẹn ìsọmọ àlè. Gbogbo mọ̀lẹ́bí ló mọ̀ séèyàn.
What are you telling me?
Ìyẹn yàtọ̀ sí pé obìnrin kan kàn ṣàdédé wá fún bàbá ní ṣọ́kà ní 50 something years.
Ẹ ó gbà bẹ́ẹ̀, kò ń ṣọmọ àlè. Wọ́n plan ẹ̀ ni.
Plan ni.
Eléyìí, ìyá yẹn, wọ́n ní ọmọ ẹ̀, wọ́n nínú àkọsẹ̀jáyé ọmọ yẹn, màmá ẹ̀ mọ̀ pé kò kọ́ ọmọ.
Kò kọ́ ọmọ wáyé.
Kò kọ́ ọmọ wáyé. Ó dẹ̀ ní owó, dàbí pé orí owó náà ló kọ wáyé.
Kábíyèsí Ọlọ́run.
Orí owó ló kọ wáyé. Ó dẹ̀ ṣèyàwó, wọn àtìyàwó ẹ̀ nífẹ̀ẹ́ ara wọn, wọ́n ṣe, wọ́n mọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ nígbà tán dẹ̀ ṣèyàwó tán, wọ́n dárúkọ ìlú yẹn tán wà báyìí. Wọ́n sì ṣèyàwó, ìyá ọkọ sì pé ìyàwó ọmọ ẹ̀, "Mo fẹ́ rí ẹ." Ó pè lọ sílùú, ó dẹ̀ lọ sọ fún pé ọmọ yìí, òun lòun bí o, ọmọ àyà òun ló mú Tó bá gbọ́ pa.
Bẹ́ẹ̀ bá gbọ́ pa. Kúkúrúkù ní dún.
Òjò ló rọ̀ o. Ṣùgbọ́n tóun máa fi kú,
òun ò fẹ́ sọ fún un.
Òun ò ní sọ fún un. Kò dẹ̀ sí ẹ̀dá alààyè kankan tó máa gbọ́ lẹ́yìn òun àtòun, ìyá ọkọ àtìyàwó. Má wàá rìn káàkiri.
Mo tún ti bẹ̀rẹ̀ èèyàn.
Bó o bá ṣe fẹ́ ṣe kó jẹ́yàn kọ́. Wọ́n ní títí tí ọmọkùnrin yẹn, bọ̀dá yẹn fi kú, dà pé over 60 years kó tó kú, kò sẹ́ni tó gbọ́. Gbà tẹ́ni tó máa sọ fún mi sọ fún mi, mo ní ẹni kò sẹ́ni tó gbọ́.
Ẹ̀yin sì ti Ó túmọ̀ sí pé má ṣe lògùn máa mọ̀ ló bá tán.
gbọ́.
Ẹ wo ọ̀rọ̀ ìfọkàntán nínú ìgbéyàwó tá a mú sẹ́nu, àwọn ọ̀rọ̀ tá a ti sọ lénìí, òun náà ni pé kò sí bí èèyàn ṣe máa mọ̀ ọ́n rìn tí orí ò ní mì báyìí.
Tí ò ní mì.
Kì í ṣe pé níṣe là ń ṣe àtótónu fún ìwàkuwà nínú ìgbéyàwó, bóyá lọ́dọ̀ ọkùnrin tàbí lọ́dọ̀ obìnrin.
Ṣùgbọ́n nígbà tí àwọn ìwàkuwà yìí bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ní ọkàn láti lè fi gbà á, láti lè mọ ohun tó tọ̀nà láti ṣe. Kì í ṣe pé ká wá lọ kú lókù tàbí ká wá lọ yí lórí.
Àbí ká lọ gbóògùn jẹ.
Tàbí ká wá lọ gbógun jẹ.
Àbí ká lọ kó sómi.
Tó bá nítorí ọkọ ẹ fún yàn lóyún, àbí torí ọkọ ẹ ń bọ́ ọmọ ọ̀dọ̀ sùn, ó wá lọ yí lórí, wọ́n á fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Àwọn wá ní òrí ọmọ ọ̀dọ̀ ń gan lá ní, "Ah, ọ̀gá mi àtijọ́ mà ti sin wìn."
Ọ̀tá yìí. Ọmọ. Ah, obìnrin mi.
Àbí kó sọ pé, "Ah, ọ̀gá mi àtijọ́, wo bí tán sin sí."
Ah, kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n tí wọ́n bá rí ìwọ tó jẹ́ ọ̀gá àtijọ́ gan tó tán fúnra rẹ̀, tó pé tó jẹ́ pé gbogbo bó ṣe máa ṣe pé èmi rè ẹ wá wò ni.
Tó gallant. Ó tún lè pè wọ́n ránṣẹ́ gan.
Ó ò ní pé kíni, èmi rè ẹ wá wò. Ṣé ẹ tún kù sẹ́yìn?
Ẹni tẹ́ rò pé
Tó jẹ́ pé wọ́n tún wá ń dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ lójoojúmọ́.
Pé
Ìyẹn gangan ní gbogbo atótónu tá à ń ṣe wípé ẹ dákun, ẹ má jẹ́ kó máa bọ́ sí.
àmọ̀pá ti ṣẹ̀yìn.
A mọ̀ pé kò rọrùn.
Kò rọrùn, bẹ́ẹ̀ ni.
Kò rọrùn. Àwọn olóyìnbó máa ń sọ pé it is easier said.
Kò tí ẹ ń ṣe bí tàwa ìyàwó òde òní.
Easier said than done.
Dandan. Àwọn ìyá wa má ṣe láàmú mọ́ra jù wá lọ.
Àwọn ìyá wa ti máa ń gbà ń ká mú.
Ah,
Wọ́n pé ìwọ náà ló sọ wípé ọmọ ara èèyàn lèèyàn ń bímọ fún.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á sì tún sọ pé, "Ah, ọmọ mi ni mo jókòó tì.
Tí Ṣé orí kámú táwọn ìyá wa ń gbà yẹn ló ṣe dàbí pé ayé rójú láì pé ayé tòrò.
Ẹ jẹ́ n jókòó tí ọmọ mi." Ò ní jẹ́ a lọ sí abala kí ni kí n ṣe lénìí?
Ṣé orí kámú táwa ò lè gbà yẹn, kámú tá a lè gbà yẹn,
Òun ló ń ba ayé jẹ́.
òun ló ń ba ayé jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ àgbà kámú tí ò dáa náà.
Ṣùgbọ́n àwọn ọkùnrin òde ìwòyí náà, ẹ dákun, ẹ mọ̀ so ewé agbéjẹ́ mọ́wọ́, ẹ mọ̀ sí ewé ẹ bẹ́ẹ̀ bá fẹ́ rán obìnrin ní ọ̀run àrèmábọ̀, kí lẹ̀ ń bá ọmọ ọ̀dọ̀ sùn fún? Ọmọ tí ń kúnlẹ̀ kí ìyàwó yín Kí lẹ̀ ń lé àbúrò ìyàwó káàkiri fún?
Tẹ́ẹ̀tì ẹ̀ jáde. Ah. Kábíyèsí.
Ojú wo lẹ fẹ́ kó fi máa wọ ẹ̀gbọ́n ẹ̀? Kí lẹ̀ ń bá ọ̀rẹ́ ìyàwó sùn fún? Ṣé ẹ fẹ́ kó fún un ní mọ́jèlé jẹ ni?
Kó bá lè lọ, kóun lè ráyè jókòó sínú ilé.
Ah, ẹ dákun, gbogbo àwọn ọmọkùnrin òde ìwòyí, à ń ṣíra wa létí náà ni. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ kẹ̀lẹ́. Kíní yìí, kíní yìí ń dùn, kíní yìí, ìgbẹ̀yìn ló máa ń dùn olóko àdá.
Lóko àdá.
Ẹ̀ kárùn. Ọmọ ọ̀dọ̀ tí ò mọ ara tún ṣe, tí ò sí lè yàgbẹ́, tí ò lè kíní, tí ò lè gbèdì sí, ẹ̀ kárùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀dọ̀ ni wọ́n lè ní ẹ̀mí bóyá tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ ń rí káàkiri ń ta, ó lè jẹ́ arán wọn sí yín ni láti wá ṣe yín níbi. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ̀ṣe gẹ́gẹ́ bí ọkùnrin. Ò ní jẹ́ ká lọ sí abala kí ni kí n ṣe lénìí.
Ká lọ, já lọ.
Nítorí àsìkò wa ti sáré, a ní ju ìṣẹ́jú 2. Ẹ jẹ́ ká sáré na kí ni kí n ṣe sí afẹ́fẹ́. A máa gbé ìfọkàntán, trust issue. A máa gbé níbi tí a fi àdágbà ẹ̀rọ sí lénìí lọ́sẹ̀ tó ń bọ̀ láti tún yan ọ̀nà náà, àwọn ọ̀nà tá a tún lè gbà láti máa fi borí trust issue nínú ìgbéyàwó wa. Àwọn àtẹ̀jíṣẹ́ tá a rí gbà lénìí ní abala kí ni kí n ṣe. Arábìnrin yìí ló tẹ, nítorí àsìkò wa ti sáré, mi ní lè ká, ẹ jẹ́ n sáré sọ kí n pa gbogbo ẹ̀ pọ̀ kí n sọ. Ó tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ó ní ọkọ òun kọ́lé. Wọ́n sì fẹ́ kó lọ ilé tuntun lọ́sẹ̀ tó ń bọ̀. Wípé arábìnrin kan, inú ilé mọ̀lẹ́bí ni wọ́n ń gbé tí gbogbo wọn àtẹ̀gbọ́n ọkọ àti ọkọ ẹ̀ àti àwọn àbúrò tí wọ́n dáwó jọ kọ́.
Ṣé compound family kọ́ nìyẹn?
Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ọkọ tiẹ̀ tí wàá kọ́lé, Ọlọ́run ti gbórí ẹ̀ sókè, wọ́n sì ń kó lọ. Ní ẹ̀gbọ́n ọkọ bá tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí ọkọ ẹ̀ pé yàrá ilé tó kọ́ yẹn, yàrá ẹ̀ pọ̀ o, fún èmi àti ìyàwó mi àtẹ̀bí mi náà ní yàrá bíi méjì tá a máa máa lò sí níbẹ̀ o. Lọ́kọ bá ní, à, kí ló ṣẹlẹ̀ sí inú ilé tí ẹ̀yin ń gbé, ilé tẹbí tí ẹ̀ ń gbé, kí ló ṣẹlẹ̀ sí? Nání à, ẹ àá ilé tiẹ̀ ti tòun ni. Ìyàwó ò mọ̀ pé ọkọ òun ò tí ì pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ló bá gbẹ́nu sọ̀rọ̀. Ló bá ní kí tiẹ̀ ló máa ń ṣe wọ́n gan-an, wọn ò dẹ̀ fi tí wọ́n ṣe tí wọ́n máa dà ilé tèmi rú o, kinní kan kinní kan.
Wọ́n jókòó sílé wọn, ó bá parí. Ìyẹn ìyàwó àbúrò.
Ìyàwó àbúrò. Ọkọ bá pa fóònù, ní ẹ̀gbọ́n bá pè padà, ló bá bẹ̀rẹ̀ sí ní, ló bá kọjú sí ìyàwó pé wọ́n ló kúkú ń kọ́ àbúrò wa sí wa.
Sí wa.
Pa náà ni Ìyàwó ẹ̀gbọ́n ló ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí ìyàwó àbúrò pé jókòó síbẹ̀ kó máa náwó ilé ọmọ ẹ̀ náà kúkú fi ṣòwò.
Ìyẹn pọ̀.
Ni ìyàwó bá ń béèrè lọ́wọ́ gbogbo àgbáláyé pé ṣé lóòótọ́ náà fi ilé ọmọ òun ṣòwò?
Ah, báwo làwa ṣe fẹ́ mọ̀ yẹn?
Ìṣòro ti pàdídà ti ńlá já. Ṣé tòótọ́ ni wọ́n fi ilé ọmọ òun ṣòwò? Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣé kò ń wá sọ̀rọ̀ tí ìyàwó ẹ̀gbọ́n òun sọ, ẹ̀gbọ́n ọkọ òun sọ yìí, ṣé kò ń sọ fún ọkọ òun? Ẹ̀hẹn. Èyí tá a gbé sílẹ̀ lénìí rè ní abala kíni kí n ṣe, tó bá jẹ́ ọ̀ kíni kó ṣe náà? Kí ni kó ṣe?
Ẹ pé mi ni ìyàwó yẹn.
Kí ni kí ìyàwó yẹn ṣe? Méjì ló pín sí o. Ṣé kọ́kọ́ ẹ̀ fún ní ilé, kó fún àwọn ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ní yàrá to make peace? Àbí kó máa fún? Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Irọ́ o.
Ẹlẹ́ẹ̀kejì, ṣọ́kà tí wọ́n tún sọ lògúlùtù. Kí ni kó ṣe?
Àkọ́kọ́ ní ti ilé yẹn, ó ti sọ pé ilé family house tó ń gbé, gbogbo wọn jọ dáwó kọ ni. Ah, and for the fact pé wọ́n tẹ̀ gbé fóònù tó tún ń pàṣẹ fọ́kọ mi pé kinní kankan kan yẹn, mi ò rò pé ó máa ṣeé ṣe ká jọ máa gbé, torí ìjà tiẹ̀ ti wà already, a lè jọ gbé. Àfi tí tẹ́bí bá dá sí gan-an á ní bó ṣe máa jẹ́, a lè jọ gbé, a lè jọ gbé. Káwọn náà
Tètè wá wò ó pé ìyẹn náà lè tú okùn ẹbí títí láéláéláéláé.
Kò lè tún okùn ẹbí. Ṣebí family house tán wà yẹn, ṣebí gbogbo wa jọ dáwó ẹ̀ ni.
Àti ẹ̀yin sẹ̀ tún ti kúrò ńbẹ̀.
A dẹ̀ ti kúrò ńbẹ̀ fún wọn.
Yàrá tí yín náà wà ńbẹ̀, yàrá tí ẹ àtọkọ ẹ sì wà ńbẹ̀, kò sẹ́ni tó lọ
Kò sẹ́ni tó lọ bẹ̀. So kí ni ojú kòkòrò ni wọ́n fẹ́ wá
So tó bá fẹ́ fi rent, ìwọ náà ló ṣìnà owó. Wọ́n kàn nífẹ̀ẹ́ yín náà ni wọ́n fẹ́ wá bá yín.
Wọ́n fẹ́ wá bá wa. Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́.
Kọ́mọ
Ọlọ́run á ṣe tiwọn náà bẹ́ẹ̀. Tó bá wù wọ́n pé wọ́n fẹ́ kó kúrò nílé yẹn, bóyá èmi àtọkọ mi a lè lọ bá wọn gba lé apartment tó wà òkè kankan.
Ẹ tún máa lọ sanwó ilé tí wọ́n dẹ̀ ní yàrá tó lè fún wọn.
Yàrá wo ṣé nílé tuntun? Ilé tuntun yẹn, wọn ò ní lè bá wa kó lọ sílé tuntun yẹn. Wọn ò ní lè bá wa kó lọ sílé tuntun yẹn. Ká lọ wálé fún wọn.
Ká lọ wálé fún wọn.
Kí lẹ́lẹ́kejì?
Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ti nílé ọmọ ẹ̀ lọ fi ṣòwò.
Ṣó bímọ? Àmọ́ bóyá ó bímọ.
Wọ́n lòun ò kò tí ì bímọ.
Òun ò tí ì bímọ. Ah, ó better kó sọ fún, màá sọ fọ́kọ mi. Màá sọ fún un pé nǹkan báyìí báyìí. Ṣèbí àtẹ̀jíṣẹ́ ni. Màá fi hàn ọkọ mi pé nǹkan tó ń sọ rèé. Bóyá kò dẹ̀ wá ṣàlàyé fún mi ìdí bó ṣe jẹ́ tèmi náà fi lè bímọ.
bó ṣe jẹ́, Ṣé ọkọ náà tó wá ní bínú pé o tiẹ̀ tún gbà mí gbọ́ gẹ́gẹ́ bí trust issue?
Ẹ, ó bẹ́.
Tá a sọ lórí ètò lénìí pé béèyàn bá tiẹ̀ sọrú yẹn fún ẹ níta pé lé ọmọ ẹ ni mo fi ṣòwò, ṣó yẹ kó o gbàgbọ́?
Ẹ, mi ní sọ pé mi ò gbàgbọ́. Mo gbàgbọ́, mo trust ẹ, ṣùgbọ́n ó yẹ ká yanjú ọ̀rọ̀ yìí. A máa yànnàná ẹ̀. À á ṣe family mọ̀lẹ́bí, àwọn náà á wá nǹkan táwọn náà rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́.
Wọ́n rí tán fi sọrú bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n.
Ayọ̀ gbénú. Ó ga. Tó bá jẹ́ pé ká máa sọ̀rọ̀ yìí lọ títí dọ̀la, a ní sọ tán.
Ó ga. Ó tiẹ̀ ní ọ̀sẹ̀ 3, oṣù kan gan pàápàá.
Ṣùgbọ́n a máa mú un níbi tí a fi àdágbà ètì sí lénìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwa tí ọ̀rọ̀ yìí bá ti ń ṣe, irú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin ọkùnrin náà, mo ṣe ń sọ lọ, ẹ máa ṣe sùúrù. Ẹ má jẹ́ kí àwọn ìgbádùn ìṣẹ́jú 5 kó máa ba ohun tó dáa, tó dáa, tó dáa jẹ́.
Kó máa ba ìfọkàntán jẹ́.
Kó máa gba àwọn ayọ̀ tó dáa, tó dáa lọ́wọ́ wa.
lọ́wọ́
Ọdẹ wa á máa dùn ní láṣẹ Ọlọ́run Ọba.
Àmín Èdùmàrè.
Kò ní dàrú.
Àmín.
Ayọ̀gbénú, ó wá bá ń dágbére fáwọn ará ilé.
Bá a ṣe ń fi èyí ṣe lọ lọ́jọ́ tòní, pé ìfọkàntán òun ni a mẹ́nubà. Tó bá jẹ́ pé ìfọkàntán, àìní ìfọkàntán tó ti jẹ́ kí ìfẹ́ wa kó mẹ́hẹ nínú ilé tàbí tó ti dá họ́wùhọ́wù ẹyọ kan tàbí méjì sílẹ̀, ẹ jẹ́ ká fi àyájọ́ Kérésìmesì ọdún tó wá yìí, ẹ jẹ́ a fi kásẹ̀ ńlẹ̀. Ẹ gbé mọ́mì jáde, daddy ẹ, mọ́mì ẹ fa daddy mọ́ra.
Ẹ fà wọ́n mọ́ra.
Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn ti lọ nìyẹn.
Ó ti lọ Ó ti lọ.
Ó ti lọ nìyẹn. Ká fi àyájọ́ Kérésìmesì yìí, ká fi yanjú gbogbo họ́wùhọ́wù, ìfọkàntán, àìnífọkàntán, ẹ̀hẹ́n.
Gẹ́gẹ́ bí Àìsùn kérésì.
Pé ká fi kásẹ̀ gbogbo ẹ̀ nílé. Ilé wa ó máa dùn ní o. Kò ní kan láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe jókòó tẹ̀ ń wò wá. Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́ ká fi ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la àti lọ́jọ́ gbogbo tá bá tún wá sórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ngbénu_alága, tàbí kẹ́ pàdé mi lórí Facebook @YétúndéDúdúyẹmí. Gbogbo ìpolówó yín ẹ máa gbé bọ̀. Ẹ jẹ́ káwa náà ká fi tiwa
Ká fi gbé tiyín lárugẹ.
Ẹ kò jẹ́ kó bó ṣe jẹ́ ní apá ọ̀dọ̀ tèmi ní fún sáà yìí náà. Ọlá.
Ẹ wo, ọpọlọ òkú níjọba.
Àmín, àmín, ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà òfun kọ́ ìyẹn ò jẹ́ ọ̀rọ̀ tá a mú ẹnu lé yìí. Ó dàbí ká máa sọ síwájú àti síwájú sí i, ṣùgbọ́n ó di dandan ká ṣe kíni, ká lọ lé. Aago ń sáré, àwa náà à ń sáré tẹ̀lé. Ẹ ò ẹyọ kan tá a ti wá sọ látàtàárọ̀ òun náà ni pé gbogbo ọ̀rọ̀ tá a ti sọ lénìí, ẹ jẹ́ ká mú sọ́wọ́ òsì, ká má fi jẹun. Ikú ọ̀dọ́, ikú obìnrin, ikú kinní kan ó pọ̀ láwùjọ, depression lọ́tún, depression lósì, nípa trust issue yìí náà ni ọkọ mi ṣe léyìí, ìyàwó mi ṣe léyìí. Ẹ jẹ́ ká máa ṣe kíni, ká máa fi shock absorber sí i, ká sì máa rọra ṣe. Lọ́sẹ̀ tó ń bọ̀, a sì tún máa yànnàná ẹ̀ síwájú àti síwájú sí i. Tí ò bá dẹ̀ jẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀, a máa mú apá kejì yìí ṣá níbi tí a fi àdágbà ètò rọ̀ sí. A máa tún sọ̀rọ̀ tó pọ̀ síwájú àti síwájú sí i. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ ìtìyín gangan tí ò kọ́ mọ̀. Tó bá yẹ pé ẹni ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbẹ̀ la máa rí. Tẹ́ bá ní ìpolówó ọjà, ẹ gbé wá, ẹ jẹ́ ká bá yín polówó.
Ìyẹn gangan lòun. Òun gangan ni kókó.
Gangan ni iyọ̀ ọbẹ̀. Ẹ sì má gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fún wa lẹ́bùn ọdún náà.
Ah.
Àbí?
Àkọ́ o. Orí wa ò kọ, kò kọ owó, kò kọ ṣẹ́ẹ̀kì, kò kọ ilé, kò kọ mọ́tò.
Ẹ tẹ́ bá ti tẹ àtẹ̀jíṣẹ́ sí wa la máa rí. Ẹ má sọ pé à ń ṣe fine bara. Àyájọ́ Àyájọ́ ọdún kérésì la wà o.
Fine bara ń bo.
Ó dá ire àtayọ̀ láti fi pàdé yín lóòrọ̀ ọ̀la. Ah, gbogbo ijó la máa jó láàárọ̀ ọ̀la o. Ẹ má miss ètò ìjíròrò òwúrọ̀.
Kúkúrú nkú báyìí. Kérésì, ijó kérésì ní tẹ máa bá wa pàdé.
Ẹ má miss ètò ìjíròrò òwúrọ̀
Ẹ kẹ́ ya múra, kẹ́ wọ bàtà, kẹ́ wé gèlè.
Kẹ́ mú
Tá bá ti ń jó nínú ilé, kẹ́yìn náà máa ná tẹlifíṣàn lówó.
Ẹ má ná tẹlifíṣàn lówó, ẹ ná àkáǹtì wa.
Tó máa dọ́dọ̀ wa. Kọ́ ná àkáǹtì wa ló ò gẹ̀ẹ́tì bá ṣe máa ṣe nìyẹn.
Tẹlifíṣàn lówó.
Kọ́ ná àkáǹtì wa lówó.
Wọ́n jẹ́ láì. Ó dàbọ̀, ká fi ire àtayọ̀ pàdé. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.